Kú dédé àsìkò yìí, àsìkò iṣẹ́ àtòrọ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ ọ́ di mímọ̀ wípé ìwà ìdìtẹ̀gbàjọba ní ilẹ̀ adúláwọ̀ ló jẹ́ ohun tí kò bójúmu tó. Alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ ọ́ di mímọ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ àti òbí pé kí wọ́n gbégi dínà ohun tó lè dàbàrú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fún ìjọba àpapọ̀ ní ìgbédeke láti dáhùn gbogbo ìbéèrè wọn tó wà ní iwájú wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ló ti sọ di mímọ̀ pé àwọn yóò gbé ìgbésẹ̀ láti kéde gbogbo àwọn tó lọ́wọ́ sí ikú Mohbad ní ìlànà òfin. Ẹnìkan tí ó jẹ́ àwọn dókítà méjì ní ọwọ́ ti bà ní ìpínlẹ̀ Plateau látàrí pé wọ́n lọ́wọ́ sí ìwà yíyọ ẹ̀yà ara ọmọ ènìyàn lọ́nà àìtọ́. Ìròyìn ilẹ̀ òkèrè: ààrẹ orílẹ̀-èdè Rwanda ló ti sọ ọ́ di mímọ̀ wípé òun yóò máa lọ fún ipò aláṣẹ níbi ètò ìdìbò tó fẹ́ wáyé lórílẹ̀-èdè náà fún ìgbà kẹrin. Lákòótán, ìròyìn eré ìdárayá: akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ àgbà ọ̀jẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà Jose Peseiro ló ti sọ ọ́ di mímọ̀ pé inú òun dùn sí Victor Osimhen bó ṣe tẹsẹ̀ dúró sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ̀rọ̀ sókè pé ìwà ìdìtẹ̀gbà ìjọba ní ilẹ̀ adúláwọ̀ ni kò dára tó, nígbà tí ó pè fún ìdápadà ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè olómìnira Niger, níbi tí wọ́n ti fi ipá gba ipò aláṣẹ ní orílẹ̀-èdè náà ní ilẹ̀ adúláwọ̀. Tinubu, ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé gbogbogbò ti àjọ United Nations ní ìlú New York, pé àwọn tí ń fikùnlukùn pẹ̀lú àwọn adarí ológun ní orílẹ̀-èdè Niger gẹ́gẹ́ bí alága àjọ ECOWAS tí òun jẹ́, láti rí pé ìṣèjọba àwarawa fìdí múlẹ̀ tó sì padà ní ọ̀nà tí yóò máa fi máa wá ojútùú sí ìṣòro ètò ààbò, ọrọ̀ ajé àti ọ̀rọ̀ ètò òṣèlú tí àwọn orílẹ̀-èdè ń kojú, àti pé òun ti na ọwọ́ ìbáṣepọ̀ ọ̀rẹ́ sí gbogbo àwọn tí wọ́n ti ṣetán láti ṣe àtìlẹ́yìn fún nínú ìrìn àjò náà èyí tí òun ti gùn lé. Bákan náà, ìṣèjọba àwarawa ló jẹ́ ọ̀nà tó dára jù fún ìgbé ayé ìrọ̀rùn tó dára lórílẹ̀‐èdè kankan ní ilẹ̀ adúláwọ̀ fún ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀. Alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Tanko Sununu ló ti ra ọwọ́ ẹ̀bẹ̀ sí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn òbí tó fi mọ́ àwọn òṣìṣẹ́ lẹ́kítọ́rà ní ilé ẹ̀kọ́ gíga káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti gbé igi dínà àwọn ìwà tó lè dabarú ètò ẹ̀kọ́ ní ìgbáradì àti wọlé àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Sununu, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi tí ó ti ń ṣe ìgbàlejò àwọn ẹgbẹ́ ìgbìmọ̀ adarí CONUA ní ọ́fíìsì rẹ̀ ní ìlú Àbújá, ó ní gbígbé igi dínà ìwà yìí ni yóò máa lọ ní ìbámu gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ lẹ́ka ètò ọ̀rọ̀ ẹ̀kọ́. Bákan náà, jẹ́ kí wọ́n jẹ́ kí gbogbo nǹkan padà bọ̀ sí ipò lágbo ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, ìgbésẹ̀ ìfikùnlukùn ló ti ń lọ pẹ̀lú àwọn ènìyàn gbòógì alẹ́nulọ́rọ̀ lẹ́ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ìgbé ayé ìrọ̀rùn àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga. Lákòótán, alákòóso Sununu ṣe ìlérí lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé igi dínà àti dènà àwọn ohun tó lè yọrí sí ìgbésẹ̀.
Ìyanṣẹ́lódì àti àwọn nǹkan míì tó lè gbé igi dínà ìdàgbàsókè ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣìṣẹ́ igun kejì TUC láti fi ìgbà kan sí fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbédeke ọ̀sẹ̀ kan láti wá ojútùú sí gbogbo ìbéèrè wọn àbí kí wọ́n fi igi gún iṣẹ́ wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú ni ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ti fi àròkò ìkìlọ̀ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí ìṣèjọba rẹ̀ ṣe kùnà láti fi ìdáhùn sí gbogbo ìbéèrè wọn lẹ́yìn ìgbésẹ̀ yíyọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Alága TUC Festus Osifo ló fi èròǹgbà rẹ̀ hàn nígbà tí ó fajúro lẹ́yìn ìpàdé àtìlẹ́kùnmọ́rí ṣe pẹ̀lú alákòóso fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ Simon Lalong ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti nà tán fún àwọn lórí ọ̀rọ̀ gbogbo ìbéèrè wọn tó wà ní iwájú rẹ̀. Bákan náà ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ìṣọ̀kan ló sì wà láàrin ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti ẹgbẹ́ òṣìṣẹ́ TUC. Alákòóso Simon Lalong sọ di mímọ̀ pé gbogbo ìgbìyànjú ló ti ń lọ láti fi ìdáhùn sí gbogbo ìbéèrè tí àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ NLC àti igun kejì TUC ń béèrè fún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó láti ẹnu alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá CP Ìdòwú Ògúnúwà tó ti sọ di mímọ̀ pé àwọn ṣe ìlérí pé ó ṣeéṣe kí àwọn kéde àwọn tí wọ́n pa Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ gbajúgbajà olórin tàkásùfé lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn yóò máa kéde àwọn ènìyàn bíi àwọn ènìyàn tí wọ́n bá lọ́wọ́ sí ikú tàkásùfé olórin náà gẹ́gẹ́ bí ẹni tí wọ́n wá wanted tí wọ́n bá kọ̀ láti yọjú lẹ́yìn tí wọ́n bá fi ìwé pè wọ́n ṣáájú. Bákan náà, àwọn kò ní tẹsẹ̀ dúró láti gùnlé ìgbésẹ̀ fífi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àjọ ọlọ́pàá àgbáyé tí wọ́n ń rí sí ìwà ọ̀daràn tí ẹni bẹ́ẹ̀ bá kọ̀ tó bá kọ̀ láti fi ojú hàn àbí tó wà ní ilẹ̀ òkèèrè tí ò sì fẹ́ darí wálé. Ọ̀wọ́nuwà ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí níbìkan tí wọ́n ti péjọpọ̀ sí ìlú Èkó níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn tó fẹ́ pè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ikọ̀ tí gbajúgbajà òṣèrébìnrin Ìyábọ̀ Òjó léwájú fún tó fi mọ́ gbajúgbajà adẹ́rìnpẹ̀kẹ́ Kíkì ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà. Ó ní ìgbésẹ̀ ló ti ń lọ láti rí i pé ọwọ́ òfin bá gbogbo àwọn tó lọ́wọ́ sí ikú Mohbad láti rí i pé wọ́n fi mú kàtà òfin ìjọba. Àwọn dókítà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bà ní ìpínlẹ̀ Plateau látàrí pé wọ́n lọ́wọ́ sí yíyọ ẹ̀yà ara ọmọ ènìyàn lọ́nà àìtọ́ pẹ̀lú dókítà ayédèrú kan tí wọ́n porúkọ rẹ̀ ní Noah Kékereke. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Alábọ̀ Alfred ti ṣe fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun ní ìlú Jos pé ọwọ́ òfin bá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà méjì náà pẹ̀lú ayédèrú dókítà Kékereke ló ti wà ní àgọ́ ọlọ́pàá níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò láti mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà. Alfred sọ di mímọ̀ pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ló kọ́kọ́ bá afurasí dókítà Kékereke lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó yọ ẹ̀yà ara ọmọ ènìyàn kíndìnrín arábìnrin kan lásìkò iṣẹ́ abẹ. Bákan náà ló ní àwọn yóò ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ elétò ìlera tí wọ́n mọ̀ nípa ètò ìlera dáadáa láti ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà àti lórí arábìnrin tí wọ́n yọ ẹ̀yà ara rẹ̀, àti pé ìgbésẹ̀ náà yóò sì máa tẹ̀síwájú láti ṣe ìrànlọ́wọ́ fún iṣẹ́ ìwádìí tí àwọn ti gùn lé.
Ìròyìn ilẹ̀ òkèrè: ààrẹ orílẹ̀-èdè Rwanda Paul Kagame ló ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn pé fún ìgbà àkọ́kọ́ òun yóò máa díje fún ipò ààrẹ fún ìgbà kẹrin níbi ètò ìdìbò tó fẹ́ wáyé lọ́dún tó ń bọ̀ ní orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìròyìn Faransé kan lọ́jọ́ Ìṣẹ́gun pé ọkàn rẹ̀ ti balẹ̀ nípa bí àwọn ará ìlú ṣe fi ọkàn balẹ̀ lórí rẹ̀ nípa bí òun ṣe ń darí ìṣèjọba lórílẹ̀‐èdè Rwanda. Ó sọ eléyìí di mímọ̀ sí iwájú wípé eléyìí ló fi òun lọ́kàn balẹ̀ síwájú láti gbégbá ìdíje ipò aláṣẹ lórílẹ̀‐èdè náà. Bákan náà ló ṣe ìlérí láti sin àwọn ènìyàn tí wọ́n jẹ́ àwọn ará ìlú Rwanda dé ojú àmì fún ọjọ́ pípẹ́. Ìjọba orílẹ̀‐èdè Rwanda nínú oṣù kẹta ló ti sọ ọ́ di mímọ̀ pé ètò ìdìbò sípò aláṣẹ ni yóò máa wáyé nínú oṣù kẹjọ ọdún tó ń bọ̀. Bó tilẹ̀ jẹ́ pé kò tí ì fi èròǹgbà rẹ̀ hàn ṣáájú, ṣùgbọ́n ó ti darí ètò àtúnṣe sí ìwé òfin ilẹ̀ náà, èyí tó fún ní ààyè láti díje dupò fún ipò aláṣẹ fún ìgbà kẹta ọ̀tọ̀ọ̀tọ̀. Kagame ló ti bẹ̀rẹ̀ ipò adarí láti ọdún 1994. Bákan náà ló tún jáwé olúborí lọ́dún 2017 pẹ̀lú ìbò tó pọ̀ dáadáa. Lákòótán, ìròyìn eré ìdárayá: akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Jose Peseiro ló ti sọ̀rọ̀ sókè pé ìpinnu tó dáa ni agbábọ́ọ̀lù Victor Osimhen ṣe láti bojú wẹ̀yìn tẹsẹ̀ dúró sínú ikọ̀ Napoli nínú ìdíje líìgì Serie A pẹ̀lú ikọ̀ rẹ̀ Napoli lórílẹ̀‐èdè Italy ní sáà yìí. Osimhen, ẹni tó kó ipa pàtàkì fún àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tó kọjá pẹ̀lú ìrànlọ́wọ́ góòlù 26 nígbà 32 tó fi ara hàn lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Bákan náà ni agbábọ́ọ̀lù náà sọ di mímọ̀ sí iwájú wípé ìdùnnú òun ni láti tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal láti orílẹ̀-èdè Saudi Arabia ni wọ́n ṣe ìgbìyànjú nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láti ra agbábọ́ọ̀lù Victor Osimhen, ṣùgbọ́n agbábọ́ọ̀lù náà kọ etí ikún sí wọn, èyí ló fi tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ìgbésẹ̀ yìí ló ti wá dùn mọ́ akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro ó nítorí inú Osimhen ló ń dùn lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lásìkò yìí. Omi gbóná kì í pẹ́ lẹ́nu. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ ọ́ di mímọ̀ wípé ìwà fífi ipá gba ìjọba ní ilẹ̀ adúláwọ̀ òun ni kò bá ojú mu tó. Ẹgbẹ́ TUC àti ẹgbẹ́ NLC láti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbédeke láti wá ojútùú sí gbogbo ìbéèrè wọn. Alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ ló ti sọ di mímọ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn òbí láti gbégi dínà gbogbo nǹkan tó lè dàbàrú ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ló ti sọ di mímọ̀ wípé àwọn kò ní tẹsẹ̀ dúró láti kéde àwọn tó lọ́wọ́ sí ikú olórin tàkasúfèé Mohbad tí wọ́n bá kọ̀ láti yọjú. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti rí ọwọ́ tó àwọn dókítà méjì látàrí pé wọ́n lọ yọ ẹ̀yà ara ọmọ ènìyàn lọ́nà àìtọ́. Ìròyìn ilẹ̀ òkìrè: ààrẹ orílẹ̀-èdè Rwanda ló ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje dupò fún ipò ààrẹ fún ìgbà kẹrin lórílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà Jose Peseiro ló ti fi ìdùnnú rẹ̀ hàn látàrí bí Victor Osimhen ṣe tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀.
Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àjọṣe wa ò ní bàjẹ́, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.